إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، عظم شان أموال الناس وأكلها بالحرام، وأمر بالسعي في أدائها وأداء لوازمها والاستعفاء من تبعاتها، وأشهد أن سيدنا وقدوتنا محمدا عبد الله ورسوله القائل: القليل من أموال الناس يورث النار، صلى الله وسلم عليه وعلى آله وأصحابه وعلى أتباعه وحزبه إلى يوم الدين. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A kí Ọlọ́run ọba púpọ̀, ọba nu, ọba àkẹ́, ọba tó kádàrá pé ká tún wá pàdé lọ́jọ́ òní. Òun náà la kí o, agbára wa kọ́ o, mímọ̀ ṣe wa kọ́, ó wù ló fi ṣẹ́ wa kù láyé. Ajẹ́rìí pọ́kàn ṣoṣo ní ọba mi Allah, kò lórogún, kò láfiwé, kò sì láfijọ́. Àwa jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹrú Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run, àwòkọ́ṣe rere nínú àwọn èèyàn, ẹni tí ó yọ wá kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀, èyí tó sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú olówó ni wọ́n ó dọmọ ná iná, òun ni ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa ṣe ìkẹ́ ìgẹ̀ àtàlùbáríkà tó pọ̀ fún àtàwọn sàhábà àti gbogbo àwọn ẹni tí wọ́n tẹ̀lé tiẹ̀ títí di ọjọ́ ìdájọ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tẹ́ sì ń wò wá láti ilé, àlàáfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bá ẹnì kọ̀ọ̀kan yín. A tọrọ lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo àwọn ẹni tí Ọlọ́run ní kí wọ́n ṣe sábàbí iléeṣẹ́ tí a wà yìí, àwọn ọmọ bàbá wa Alhaji Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí olóko mi Haji Abdulrazak, kí Ọlọ́run ọba aláàánú, ọba oníkẹ́, kó bá wa kún wọn, kó bá wa pẹ̀lú wọn, kó bá wa dúró tì wọ́n. Ọlá ìpé méjì Ọlọ́run, iṣẹ́ ìṣe wọn, kí Ọlọ́run ọba aláàánú kó fàlùbáríkà sí i, àti gbogbo àwọn ọmọ ìyá wọn tí wọ́n kún wọn, kí Ọlọ́run bá wa dúró tì wọ́n, kọ́lọ́run má fi wọ́n lẹ̀. Àwa kí dòkítọ́rù wa, Dòkítọ́rù Abdulrahim Shitu Thani, èyí tí ó jẹ́ olùgbọ́wọ́ ètò, àwọn ni wọ́n ń tò ètò tí ẹ fi ń lè rí wa, tẹ́ ń rí àwọn àáfàá lóníranran. Kọ́lọ́run má dàlá káyè náà rú.
Àmín.
Gbogbo àwọn tí wàá ń ṣiṣẹ́ ń bí nínú àwọn tẹkinísíyàn ni, àwọn àáfàá ni, kọ́lọ́run kó kún ẹnì kọ̀ọ̀kan wa. Iṣẹ́ tá a wá ń ṣe ń bí, Ọlọ́run jẹ́ á jèrè ẹ̀ láyé, jẹ́ á jèrè ẹ̀ lọ́run.
Allahumma.
Ọlá ìpé méjì Ọlọ́run. Lónìí, àyà méjì ní tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ sì rí nínú tí mo sọ, nínú tí mo sọ rí tẹ́lẹ̀, ẹ rí nínú ẹ̀ wípé n tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí òun náà ni nípa Ọ̀rọ̀ owó.
كل أموال
Ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó láyé òde òní nísìn, kò sẹ́nìkan tó mérí bọ́ nínú ọ̀rọ̀ owó. Gbogbo wa náà là ń wá owó. Àyà àkọ́kọ́ tá a fi bára wa sọ̀rọ̀, òun náà ni àyà tí ń bẹ nínú Suratul Baqara, àyà rẹ̀ 188, ibi tí Ọlọ́run ti ń sọ fánàbíwá Muhammad pé.
أعوذ بالله من الشيطان الرجيم. ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون.
أعوذ بالله من الشيطان الرجيم. ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون. Àyà yìí, Ọlọ́run ọba ń bá wa sọ̀rọ̀. Ẹ̀rí bá a bá wo ọ̀rọ̀ ọmọ ènìyàn, ìzá ajrayna al-umura ala haqiqatiha lahu an yakula min mali nafsihi. Béèyàn bá lówó, yóò fi jẹun tó dáa. Ibi tí owó ti máa ń wúlò tá a máa mọ̀ wípé èèyàn lówó, kó fi jẹ nǹkan tó dáa, kó fi jẹun tó wù ú. Gbogbo èèyàn kọ́ ní jẹun tó wù. Ẹni tí ó jẹun tó wù kò lówó ẹ̀ lọ́dọ̀ ni yóò wá jẹ ìtorí. Ṣùgbọ́n ẹni tó bá lówó, ntọ́ bá wù ní ó jẹ. Kódà wọ́n lè ṣe é fún kó sọ wípé èèyàn ò wù òun ẹ̀ tó ṣe míì. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ rí wípé Ọlọ́run ọba aláàánú ó ní látàkùlú amwalakum, látàkùlú amwalakum. Àwọn àfáà ní hadha ma yusamma bí iqamatil akhi maqama nafsi, iqamatil akhi maqama nafsi. Ó gbé ọmọ ìyá wa ẹlòmíràn tí kìí ṣàwa gangan, ó gbé sípò ara wa pé fi wéra wò. Ntí ń bẹnú Ìsìláàmù, aqama Allahu al-akha maqama nafsi, Ọlọ́run gbé ọmọ ìyá wa sípò ara wa níbí. Haza isharatun
إلى أن المجتمع المسلم
muslim èyí tọ́ka fún wa wípé àwùjọ àwa tá a jẹ́ mùsùlùmí,
مجتمع يختلف كثيرا عن غيره.
Àwùjọ kan ni tó yàtọ̀ sáwọn àwùjọ tó kù, a gbọ́dọ̀ fi wọ́n wéra wọn. Àwùjọ àwa mùsùlùmí, ẹni tí ń ṣe mùsùlùmí, àwùjọ tiwa yàtọ̀ sáwọn àwùjọ tó kù nínú gbogbo nǹkan. Ẹ̀rí zálíkà anna al-islam yurabbi atba'ahu ala an yakuna kal-jasadil wahidi. Ìsìláàmù ń kọ́ wa pé gbogbo àwa tá à ń tẹ̀lé Ìsìláàmù, tá a jọmọ lẹ́yìn Ànábì wa Muhammad gbogbo wa ká dàbí nǹkan kan náà, gbogbo wa ká jọ jẹ́ nǹkan kan náà.
صلى الله عليه وسلم. وقد تضافرت نصوص القرآن والسنة على هذا.
Ẹ bá wo àwọn nùsùsì nínú Alukurani, ọ̀pọ̀ tí ń tọ́ka fún wa, tí fi ń hàn wá wípé àwa mùsùlùmí, ọmọ ìyá kan náà ni wá, nǹkan kan náà la jẹ́. Ẹ̀rí ẹ bá wo nú súnà Ànábì wa Muhammad ọmọ ìyá kan náà ni wá, nǹkan kan náà la jọ jẹ́.
صلى الله عليه وسلم.
Ntí Ìsìláàmù dúró lé lórí òun ni lọ́lọ́run fi ń sọ fún wa wípé wala
Muslim ولا تأكلوا أموالكم بينكم بالباطل.
Nínú náhíyà fìkìhíyà, ọ̀rọ̀ yìí ó ní súrà méjì, ó ní àwòrán méjì nínú àgbọ́yé ẹ̀sìn.
Súratani.
Náhíyà súratul ula súratun natijatun ani zulmi.
ناتجة عن الظلم.
Àbí?
نعم.
Àwòrán àkọ́kọ́ tá a gbọ́dọ̀ rí nínú súrà yìí ni wípé àwòrán kan tí ń kò lára pé ká bora wa sí látara owó. Bá bẹ́ẹ̀ bá ń wo àbòsí tí ń bẹ láyé, èyí tó fi ń pọ̀ jù nínú ẹ̀ lèyí tí fi ń tara owó wá.
كالسرقة
Gẹ́gẹ́ bí ká jalè.
والنهب.
Ní farabalẹ̀, àsárìkọ́tì wà náàbì wal ghasbi.
والغصب.
Wal ikhtilasi. Ẹ̀rí ká jalè, ká jáwó gbà, ká lu jìbìtì, ní tó wà lóde lónìí ni iṣẹ́ tá à ń ṣe lónìí ni. Èèyàn mọ̀ wípé tí mo bá rí iṣẹ́ bẹ́ẹ̀, owó tẹ̀ mí lọ́wọ́, owó dọ́wọ́ mi, èmi náà ń jolówó. Èyàn ń jolówó gba bẹ́ẹ̀, ọ̀nà yẹn àìgbà bẹ̀ fi lówó. Bó o bá ń fẹ́ pé kó o lówó, ọ̀nà nìkan ló gbà ló fi lówó. Ẹni tí ń tajà ń fẹ́ kóun ó jèrè nídìí ọjà tòun, kówó tòun kó máa lékún, kóun máa gbèrú fi kún, kí ọpọ́n tòun máa sún síwájú. Yóò sì wọ́nà tí ó gbà tó wẹ̀ yóò fi pọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ní wala takulu
أموالكم بينكم بالباطل.
Ẹ má fi irọ́ gba owó lọ́dọ̀ yàn, ẹ má fi irọ́ gba owó. Ká má ti lọ èyí tó wà lóde, à ń pe gáígáí. Ìwọ náà tó ń tajà, ó mọ̀ pé gáí mọ́nì ni ẹ, gáí wúmọ̀ ni ẹ. Ńgbà tó wọ́n dédé ọjà rẹ, òun fẹ́ kó jèrè fikún wa ní wàláhì, ó ẹja náà gbówó lórí ni wọ́n tá a fi ń rà á rí tẹ́lẹ̀ kọ́la tó fi ń rà á nísìn. Gáí wúmọ̀ ni ẹ, ìwọ náà ń ṣe gáyì, ìwọ náà ń jalè, ó lè níwọ náà. Àwọn ọ̀nà tá ń gbà jalè ni ẹ̀rí àfáà tí ọ̀làlà kan lálàá o, ṣùgbọ́n mọ̀ pé tóun bá sọ fún lówó pé àlá tí mo lá sí i ó léwu pípọ̀. Àwọn ẹlòmíín sì gọ̀ pípọ̀, wọn ìfẹ́ gbọ́ bẹ́ẹ̀. Àwọn máa kí wọ́n sanwó ọmọ gọ̀ ah wàláhì aláàjì, àlá tí mo lá sí i, ah ẹ gbọ́dọ̀ ṣe sàárà, a gbọ́dọ̀ ṣàdúrà kan fún yín. Kò lálàá, kò rí nǹkan kan. Ìwọ náà mọ̀ pé gaimọ́nì ni ẹ́, ó lè ní ẹ́. Ọlọ́run nírúfẹ́ owó bẹ́ẹ̀ látàkùlù amúhálàkùn bainakum bil batil. Owó tẹ́ ẹ bá fi rọ́ gbà, tó fi rọ́ jágbà lọ́dọ̀ yàn, má jẹ́ o. Látàkùlù, má jẹ́ o, nítorí tó o bá jẹ́ yóò fa wàhálà, yóò ba ẹ̀jẹ̀ rẹ jẹ́, ó ṣàìsàn burúkú, yóò ba ẹran ara rẹ jẹ́, yóò ba egungun ara rẹ jẹ́, yóò ba gbèsè ayé rẹ jẹ́.
ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام.
Eléyìí èyí tá ń jẹ lọ́wọ́ ara wa, tajà fún ọ̀rajà lọ́wọ́ mi, yóò wá sọ pé òun ọ̀sánwó náà mọ́, ibi tó bá ti wù ẹ́ kó lọ pò.
لتأكلوا فريقا من أموال الناس بالإثم.
Yóò lóhun ọ̀sán, ọkàn rẹ̀ ó sì balẹ̀. Ẹlòmíì nísìn, nítorí pọ́n yáyàn lówó, ọ̀yáyàn lówó ni wọ́n ṣe kó sí gbèsè ayé ẹ̀. Wọ́n lè yà ń wèrè nítorí pọ́n yáyàn lówó. Ṣùgbọ́n oore kì í fa aburú. Kó mọ̀ wípé èyí tí ó ṣèun nì inú àdánwò Ọlọ́run tọ́lọ́run fẹ́ fi kàn òun nìyẹn. Èèyàn ẹlòmíì yọ ìyàwó nísìn, yóò tún wá lọ ti àgádágodo pé kó má rántí. Ọkàn ẹ̀ yóò ti balẹ̀, yóò ní àgbájúmọ̀ ní mọ̀ ń jẹ gbèsè. Àwọn Sáhùn tó wà lẹ́nu wọn, gbajúmọ̀ ní máa ń jẹ gbèsè. Gbajúmọ̀ ó lè ní máa ń jẹ gbèsè, ní máa ń lóhùn ọ̀sán. Ọmọ olè bí èèyàn bá mọ tí ń bẹ nínú rẹ̀,
Yóò sáré
wàláhì yóò lò, wàláhì yóò sá fún. Èèyàn rajà lọ́wọ́ rẹ̀, owó ẹ kù lọ́wọ́ ẹ, tó sáré tí ó tètè san fún, yóò ní ọ mo rí èyí jẹ o, eléyìí bọ́ sí mi lọ́wọ́, inú ẹ̀ ó tún máa dùn. Tó mọ̀ wípé èyí ni tó kó sínú dúkìá rẹ̀ yóò bàjẹ́. Owó léèwọ̀, owó tá à ń ṣe ó léèwọ̀. Bí a bá jẹ́ èèwọ̀ fówò ẹ̀ bí ẹ̀ málàkí Jamais.
Ne profite jamais.
Bẹ́ẹ̀ bá gbọ̀nà rọ́, ọ̀nà burúkú fi kówó jọ, kò ní wúlò, kò ní ṣàǹfààní.
Malul haram la yadum.
Kò ní wúlò, kò ní ṣàǹfààní. Ànábì wa Muhammad ló wí bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa la Yadum.
Alimalu lè haram la yadum.
Wa in dama la yanfa.
Owó burúkú kì í tọ́jọ́, kò ní pẹ́. Owó tó lè bá kó jọ, ẹ wo ṣé yóò tọ́jọ́? Kódà ilé wọn gan ahoro ní máa ń wá dà wàyí ń dá màláyà ń fà. Bó bá tọ́jọ́, kò ní ṣàǹfààní.
Wa in nafa'a halaka sahibu.
Bó bá wá ṣàǹfààní, ikú burúkú lèèyàn máa ń kú, ikú tí ò dáa, èèyàn máa ń parun ni yọ parẹ́. Ọlọ́run ní wala ta'kulu.
Wala ta'kulu amwalakum bainakum bil batili.
Súra èkejì, súra tó la tahmilu ma'na zulmu wala tasallutu innama yaktasibu min halaliha haraman mislu súrati bay'il khamri. Ẹ̀rí àwòrán kejì nínú àwòrán pé ká kówó jọ, òun ni wípé olúwa rẹ̀ yóò máa kówó jọ min halaliha haraman. Ọjà ní ń tà, nísìn gbowó tó yẹ kó gbà lọ́dọ̀ ọ̀yàn, ṣùgbọ́n nǹkan haramu ní ń tà. Ẹni ń ta ọtí, ìjẹkújẹ ní ń jẹ. Ẹni tí ń ta tẹ́tẹ́ tó wá jẹ owó tẹ́tẹ́, owó tẹ́tẹ́ kì í tọ́jọ́. Ẹ wo àwọn tó jẹ àwọn mílíọ̀n mílíọ̀n mílíọ̀n, wọ́n yìí nǹkan rẹ̀ fi ṣe.
Alájà ti ta tiger.
Àwọn tí ń ta táìgà wọ́n pọ̀. Èyí ń ṣe òwò wọ̀nyẹn kó jèrè. Mùsùlùmí ta ọtí, mùsùlùmí kì í ta ọtí. Bó bá gbọ̀nà yẹn, ò ń ṣiṣẹ́ lé ọtí, ò ń gbowó ọtí, bó bá ń jẹ́ kò ní ṣàǹfààní fún ọ, bọ́mọ bá jẹ́ kò ní ṣàǹfààní, ìyàwó bá jẹ́ kò ní ṣàǹfààní, ìwọ ló kó bá wọn. Ẹ̀rí. Àwọn ọ̀nà haramu ni téèyàn ń gbà ṣòwò tí sì ń gbowó, owó tó yẹ kó gbà òun náà ní ń gbà, ṣùgbọ́n ọ̀nà tí ń gbà gba owó náà kódà. Bilitifaki lakanat min amwali bilibatili ka akhazi amwali nasi riba. Ẹni tí yáyàn lówó tí wàá ń gbowó èlé, mùsùlùmí kì í gbà. Kò sínú àwùjọ àwa mùsùlùmí wípé ká máa gba owó èlé, kò tẹ̀ sínú èèwọ̀ nínú ọ̀rọ̀ owó ká máa gbowó èlé. Èèyàn ò gbọ́dọ̀ gbá, èèyàn ò gbọ́dọ̀ fi ṣòwò. Nítorí ẹ̀ lọ́lọ́run fi sọ fún wa wípé wala takunu amwalakum bainakum bil batili watudlu biha ilal hukami. Ọgbáyàn ọgbáyàn ó gbowó rẹ̀, ọgbáyàn ó gbalẹ̀ ẹ̀, ọgbáyàn ó gbalẹ̀ ẹ̀. Ẹ má ṣe, Ọlọ́run ní ẹ má ṣe, ẹ má dán wò. Nǹkan owó nílé, nǹkan owó nílẹ̀. Ọgbà ọjà èèyàn, ó wá sanwó, ìwọ gan ló tún lọ pè lẹ́jọ́. Ẹ má jẹ́ kó ọ̀rọ̀ owó kẹgbà lọ́wọ́ ara yín gbọ̀nà tí ọ̀dà kẹwàá kò délé ẹjọ́. Nítorí tẹ́ ẹ bá kó délé ẹjọ́ ǹjọ́.
لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون.
لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون. Ó mọ̀ wípé irọ́ ló ń pa, ó sì gbé délé ẹjọ́ nítorí kó lè rówó náà gbà. Ó rajà lọ́dọ̀ òyìnbó, ó sanwó òyìnbó tán, ó tún gbé e lọlé ẹjọ́, ó wá sanwó lọ́hùn pé kí wọ́n dáre fún ẹ. Ó lè níláárí, ó lè níláárí. Bọ́ ọ bá ti ṣe bẹ́ẹ̀, wá ọ̀nà tó gbà tó máa sanwó òyìnbó padà fún. Lásìkò kan àwọn òyìnbó wọ́n ní fọkàn tán sáwọn èèyàn tí wọ́n máa ń kó ọjà fún wọn, bẹ́ẹ̀ bá tààbù ṣe ẹ fowó ránṣẹ́ sí wa. Ìgbà òyìnbó míì dé, sàárè míì ni wọ́n lọ fi hàn ń gbé ẹni tó kọjá fún, sàárè ẹ̀ ló wà bí ẹni tí wọ́n sì fi ń hàn yàn, ẹni tí wọ́n ń dárúkọ ẹ̀ sára sàárè ó sì kù láyé. Ẹlòmíì wọ́n gbóyìnbó lọ lé ẹjọ́, wọ́n sì jàre. Ààrẹ tó jẹ́ ní owó tó wà lọ́wọ́ ẹ̀, owó burúkú ni. Ọlọ́run ní ẹ má dán wò, tẹ̀sí mọ́mọ́ wípé irọ́ lẹ̀ ń pa. Ẹ rí i pé àyà yìí Ọlọ́run mú wá lẹ́yìn àyà àwẹ̀ àti fọra wa mọ́ kúrò níbi ẹ̀ṣẹ̀. Kámọ́ àwọn nǹkan tí ó wàá kó bá ẹ̀dá, tí ó tún fi wá kó sínú òkùnkùn, tí ó tún fa ìbínú Ọlọ́run fúnra rẹ̀, òun náà ní ọ̀rọ̀ owó. Nítorí ẹ̀dá fẹ́ràn owó púpọ̀. Wàyí náà wó lèwó bèlè khairi láṣẹ dídùn. Èèyàn fẹ́ràn owó, èèyàn fẹ́ràn owó débi pé kọ̀ọ̀kọ̀ pé kóun má ta oríkèé ara tòun kóun fi rówó. Ọlọ́run ọba ọba aláàánú ó ṣe é léèwọ̀ fún gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí wípé a ò gbọ́dọ̀ gbọ̀nà ètí ọ̀dà ká fi wá owó, àbí ká wá ná owó síbi tí ọ̀dà. Ó ti lówó náà, bó bá wá ní ìmọ̀nà síbi tí ọ̀dà. Àwọn bàbá wọn ní bàbá wálé ayé, ẹ̀tọ́ ni ká lówó, bàbá lówó náà tán ká fi sin Ọlọ́run, bàbá lówó náà tán ká fi sin Ọlọ́run. Bàbá wálé ayé, ẹ̀tọ́ ni ká lọ́lá, bàbá lọ́lá náà tán ká fi sin Ọlọ́run, bàbá lọ́lá náà tán ká fi sin Ọlọ́run. Mùsùlùmí máa ń wówó, ṣùgbọ́n ọ̀nà tó dáa ni mùsùlùmí máa ń gbà fi wówó. Bó gbọ̀nà tó dáa, bó gbọ̀nà tó dáa, iye tó o fẹ́ ní náà ló ní láyé. Mọ̀sá nákàlí mo fi lówó, o ti fẹ́ lówó rí tẹ́lẹ̀ ní nákàlí ẹ̀kọ́ ló jẹ́ olówó. Mílùkúdì nítorí pé o fẹ́ lọ wá lówó, o ti fẹ́ lówó rí tẹ́lẹ̀ ní lùkúdì kọ́ ló jẹ́ olówó. Bọ́lọ́hun ọba kọ pé olówó, lùkúdì ẹ ó wulẹ̀ lóyún ni, ọ̀jẹ̀ inú ẹ̀yọ́ ọ̀gá ni, ò ní nípa. Ó tún ya tálákà ju tálákà lọ. Ọlọ́run sọ fún wa pé ká má gbọ́nà tí ọ̀dà wáwó. Owó tó bá sì jówó burúkú kì í ṣe dáadáa, kì í ṣe nǹkan dáadáa nínú ara, nínú àgọ́ ara fèèyàn. Bá a bá jẹun ká lè lálàáfíà ni. Àwọn oúnjẹ tá à ń jẹ lónìí a fi ń ká àìsàn ni. Àwọn àìsàn tá a gborúkọ wọn rí òun là ń gbọ́ lónìí. Àwọn ọmọ ni wọ́n kó sí gbòòrò yẹn, àwọn ọmọ ọ̀dọ́ wọ́n kó sí gbòòrò, wọn ò fẹ́ ṣiṣẹ́ mọ́, wọ́n fẹ́ mọ́ gbáyàn fi lówó. Bàbá mọ̀, ìyá mọ̀, wọ́n tún mọ̀ gbowó lọ́wọ́ wọn. Ẹni káwọn ọmọ ń ṣoríire ni àbí kí wọ́n ṣorí ibú? Wọ́n tún mọ̀ tì wọ́n lẹ́yìn, wọ́n tún mọ̀ ṣe nǹkan fún wọn nítorí kí wọ́n lè mọ̀ rí wọn gbá. Wọ́n gbáyàn léèyàn, wọ́n fi gbowó lọ́dọ̀ ẹ̀. Ṣé bí wọ́n bá gbá ìwọ náà, ṣé inú ẹ̀ ó dùn? Ẹni tí wọ́n gbowó lọ́dọ̀ ẹ̀ yóò máa fi pè ránṣẹ́ nínú àwọn èpè tó ṣe wípé ìdáná kan kì í dá tààràtà nílò ọ̀dọ̀ Ọlọ́run. Ah, ọmọ yìí tó ṣe báyìí fún mi kò ní dáa fún, kò sì ní dáa fún, kò ní dáa fẹ́ ń tọ́ jẹ́ ẹ bọ́mọ jẹ́ ọmọ òní níláárí.
Aya jẹ́ kò ní níláárí nítorí Ọlọ́run. Èyí tá à ń rí yìí, pépà tá à ń kó sọ́wọ́, òun kọ́ lówó. In tó ń jówó ọ wà lẹ́yìn owó, òun làlùbáríkà tọ́lọ́run máa ń fi sínú owó fún yàn. Ọlọ́run ọba ọba aláàánú kó fàlùbáríkà sínú àrísìkí ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Kó má jẹ́ awówó kówó, kó má jẹ́ awówó burúkú. Ọlá ìpé méjì rẹ̀. Ibi náà làádúró tá a tún pàdé ní abala kejì inshallah. Subhanaka allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salam ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا لا تأكلوا أموالكم بينكم بالباطل إلا أن تكون تجارة عن تراض منكم ولا تقتلوا أنفسكم إن الله كان بكم رحيما.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba.
الحمد لله.
A kí Ọlọ́run ọba púpọ̀, àyìn Ọlọ́run ọba aláàánú, ọba àkẹ́, ọba tó dá àwa ènìyàn sílé ayé nítorí kó lè fi wá kẹ́ wa, kó lè fi wá ṣàánú wa. Ìkẹ́ Ọlọ́run ọba, àánú Ọlọ́run pọ̀ lórí àwa ẹ̀dá púpọ̀. Nítorí ẹ̀ ní fi ń kọ̀ fún wa pé n tí ó wà fa wàhálà, tí ó fà dààmú, tí ó fà fìtínà, ká má fọwọ́ ara wa ká fi wá. Nítorí ọ̀pọ̀lọpọ̀ dààmú, ọ̀pọ̀lọpọ̀ pọ́njú èyí tí ń kan ẹ̀dá láyé, ọwọ́ ara wa la fi ń fà. Ọlọ́run ò sì wá dákẹ́ pé kí wọ́n máa lọ, kán sá máa lọ ṣera wọn bó ṣe wù wọ́n. Ọlọ́run ò dákẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ó ṣàlàyé ọ̀kọ̀ọ̀kan fún wa látara àwọn ànábì rẹ̀ tó fi ránṣẹ́. Lọ́lọ́run ṣe ń sọ fún Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
pé yá
يا أيها الذين آمنوا لا تأكلوا أموالكم بينكم بالباطل.
Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, àwọn tá lọ́lọ́run ọba pè? Ọlọ́run pé àwọn olùgbàgbọ́ òdodo.
أيها الذين آمنوا.
Gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ̀yin mùmíní, ẹ̀yin tẹ́lẹ̀ gbọ́ Ọlọ́run ọba gbọ́, tẹ́lẹ̀ jẹ́ ìjọ lẹ́yìn ànábì Muhammad Ọlọ́run ní la ta'kulu amwalakum
صلى الله عليه وسلم. بينكم بالباطل.
Owó yín, ẹ má jẹ́ lá, ẹ má fi irọ́ gbowó lọ́dọ̀ ara yín, ẹ má gbára yín, ẹ má purọ́ fúnra yín kẹ́ ẹ fi gbowó lọ́dọ̀ ara yín. Èèwọ̀ ni mùsùlùmí ṣe bẹ́ẹ̀, kò sínú wa mùsùlùmí.
إلا أن تكون تجارة.
Ọlọ́run ní àgbogbo ọ̀nà téèyàn máa ń gbà wówó tí kò sínú ṣẹ̀ríyà, òfin ṣẹ̀ríyà, èèyàn ò gbọ́dọ̀ lò ó gẹ́gẹ́ bá a ṣe ń sọ fúnra wa bọ̀, ọ̀yàn ò gbọ́dọ̀ gbà. Má torí pé mo fẹ́ lówó, mo fẹ́ lówó. Àwọn kan ni wọ́n máa ní kọ̀yìn sọ́lọ́hun fi lówó, kó wá kọjú sọ́lọ́hun fi ná. Ọ̀rọ̀ kọ́rọ̀, ọ̀rọ̀ burúkú ni, ọ̀rọ̀ burúkú ni. Bọ́ ọ bá kọ̀yìn sọ́lọ́hun, tọ́ ọ bá fi wówó, irúfẹ́ àwọn owó téèyàn á máa ní, Òun náà lọ́lọ́run sọ fún wa pé ẹ gbọ́dọ̀ ní owó téèyàn ń kọ̀yìn sọ́lọ́run fi ní owó burúkú ní Ọlọ́run ní ya ayyuhal
الذين آمنوا لا تأكلوا أموالكم بينكم بالباطل.
Ẹ má kọ̀yìn sọ́lọ́run ọba fi lówó, ẹ má ṣe lọ́hùn fi wáwó. Èèyàn yìí ṣe lọ́hùn fi wá owó. Owó téèyàn bá ṣe lọ́hùn ọba fi wá owó burúkú ni, inú òwò ṣíṣe ni.
إلا أن تكون تجارة.
Èyí ni mo fẹ́- Ilá mọ̀ ń bọ̀, inú òwò ṣíṣe ni, inú rìbá kéèyàn ní àgbà tí mi rọ́nà míì má, ǹjẹ́ èmi náà ń lọ ta tẹ́tẹ́ kémi náà gbára ẹ̀ kí n fi rówó, àbí gbogbo àwọn nǹkan téèyàn ń ṣe nínú àwọn nǹkan tá a fi ń wáwó lọ́jọ́ tòní, bó bá ti gbábẹ́, bó bá ti ṣe, ó wàá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Kì í mọ́, kì í fọ owó mọ́, kì í fọ owó mọ́. Ibùnú Jarir láti ọ̀dọ̀ Ibùnú Abbas radiyallahu anhu qala fi rajulin yashtari mina rajuli thawba fayaqulu in radita ahaztuhu wa in radadta ma'ahu dirhaman qala huwa alladhi qala Allahu azza wa jalla fihi. Wọ́n sọ wípé nípa ọkùnrin kan èyí tí ń ra aṣọ lọ́dọ̀ ọkùnrin kan, pé tó bá wù ẹ́ ní ra lọ́dọ̀ ẹ̀ o, àmọ́ ó dáa tó bá tẹ̀ jẹ́ṣẹ́ jì kan, ó dá padà fún mi. Owó tí ń ta nǹkan rẹ̀, òun ló sọ fún ẹ, òun ló gbọ́dọ̀ san fún ọgbọ́. Ibn Abbas ó ní àwọn tọ́lọ́hun bá wí ń bí pé wala ta'kulu amwalakum bainakum bil batili tá a sọ fúnra wa nínú Suratul Baqara, irúfẹ́ wọn nìyẹn. Nínú ọjà ni wọ́n ti mọ̀ ṣàbòsí, nínú ká ta nǹkan, ká ra nǹkan. Alqama látọ̀dọ̀ Abdullahi nínú àyà yóò ní innaha muhakkamatin ma nusihat wala tunsakh ila yawmil qiyamah. Àyà yìí ẹjọ́ rẹ̀ ó wà nílẹ̀, kò parẹ́, kò sì ní parẹ́ títí dijọ́ gbéde alìkìyàmà. Ọlọ́run ní ilá
إلا أن تكون تجارة عن تراض منكم.
Nínú kìrá àmì àwọn ẹlòmíì kà ní bìrọ́fún tijaratun. Nínú kìrá àmì àwọn ẹlòmíì kà bìnásíbì.
تجارة.
Istisna'u munqati'un ni, istisna'u munqati'un wa la gẹ́gẹ́ bí ká sọ wípé la tata'atu li asbabal muharrama fi iktisabil amwali. Ìtọ́nà fẹ́ sọ nìyẹn. Ẹ mọ́ gbọ̀nà tí ó da, ọ̀nà burúkú kẹ́ ẹ fi wá owó. Lakinna al-matajiru al-mashru'a allati takuna an taradi min al-ba'i wal-mushtari. Àwọn ọ̀nà tá ń gbà ṣòwò tí sàríyàn gbà wá láyé rẹ̀ tó yọ̀ǹda rẹ̀ fún wa wípé ẹ ṣòwò, ẹ wá owó. Tẹ́ni tó fẹ́ ra nǹkan ọgbà, ẹni tó fẹ́ ta nǹkan ọgbà, ẹ gba ọ̀nà yẹn kẹ́ ṣe, kẹ́ tajà fúnra yín, kẹ́ sì rajà lọ́dọ̀ ara yín. Àmọ́ kẹ́ wá ṣàbòsí ara yín ní kọ̀rọ̀. Nígbà míì ọjà máa ń wálẹ̀, ọjà máa ń wà, ọlá pé kò sí lọ́jà, òun yóò gbowó lé tiẹ̀ lórí pé kinní náà kò sí lọ́jà, yóò wá gbowó lé tiẹ̀. Ṣé mùsùlùmí máa ń ṣe bẹ́ẹ̀? Ọlọ́run lówó burúkú ni. Lórí pé ó ti tán, àbóhùn ti lọ kó tiẹ̀ pamọ́. Nítorí ẹ̀ ní Islam ò gbà wá láyè pé kéèyàn rajà kó máa wá kó pamọ́ di àsìkò tí yóò wá di ọ̀wọ́n kó tó wá tà. Èèwọ̀ ni, mùsùlùmí ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yóò máa rajà náà, yóò máa di pamọ́, yóò máa di pamọ́, yóò máa wá retí àsìkò tí ó gbowó lórí Kó tó wá tà, kò ní wúlò, kò ní ṣàǹfààní, owó burúkú ni. Bẹ́ẹ̀ni tó ta nǹkan fún, bí ó bá tẹ̀ mọ̀ wípé ọgbà òun, Ọlọ́run ọba tó dáa ó mà. Ẹ gbọ́dọ̀ ṣe é bẹ́ẹ̀. Fáfún ẹlò ha wọ́n tún sábì búbi ha fi tà sí ìlẹ̀lẹ̀ àmúwálì.
في تحصيل الأموال.
Ẹ wá ṣe é bẹ́ẹ̀ láti lè rówó. Ẹ gbowó lé nítorí olúwẹ̀ ó obligé kọ́ra, kò rí bòmíì, ọ gbọ́dọ̀ ráàyè náà. Ìwọ ló sì ti gbówó lé yìí. Ẹ má ṣe bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún anú Al-Qur'ani wípé
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
ẹ̀rí ẹ̀mí tọ́lọ́run ọba ṣe léwọ̀, ẹ gbọ́dọ̀ pa àyàfi tó bá dé ọ̀nà tí a gbọ́dọ̀ pa. Gẹ́gẹ́ bí àwọn àyà bẹ́ẹ̀, àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ tọ́lọ́run sọ fún wa nínú Al-Qur'an. Ànábì wa Muhammad ó ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé
صلى الله عليه وسلم إذا تبايع الرجلان
nígbà tí èèyàn méjì bá dìbò fúnra wọn,
فكل واحد منهما بالخيار ما لم يتفرقا
béèyàn méjì tí wọ́n bá tajà fúnra wọn, táwọn èèyàn méjì tí wọ́n bá ṣe pàṣípàrọ̀ nǹkan láàrin ara wọn,
ما لم يتفرقا.
tí wọn ò bá tí kúrò níbẹ̀, mo tajà fún ọ, ó tajà fún mi, mo ra nǹkan lọ́dọ̀ rẹ, ó ta nǹkan fún mi, tá a fi wà ní ìdúró, tá a fi ń sọ bá a ṣe fẹ́, bí mo ṣe fẹ́ rà, tó ń sọ bó o ṣe fẹ́ tà, bó àwọn méjèèjì fàkúlù wahidin minhuma bil khiyari, bó bá ṣe dọ́gba fún ẹ sí sọ ní ìdúró bẹ̀. Ọ̀gbọ́n, ẹ tajà fúnra yín, ẹ rajà lọ́dọ̀ ara yín, nídúró ibi tí tẹ́ ti ń sọ̀rọ̀, ẹ sọ bí ó ṣe dọ́gba fúnra yín, máa lam yatafarraqa, tẹ́ ẹ bá tí ì túká kúrò níbẹ̀. Àdéhùn tẹ́ ẹ jọ gbà, ń tẹ́ ẹ bá jọ sọ láàrin ara yín, ó dúró. Àwọn àfáà àwọn lọ fún ọ̀rọ̀ hadisi tànàbíwá Muhammad
صلى الله عليه وسلم.
inú hadisi Ahmad àti Imamu Shafi'i àti àwọn ashabu tiẹ̀ àti àwọn sálàfù míì, àwọn àfáà míì nínú àwọn àfáà.
سلف والخلف والخلف
Mashru'iyyati khiyar sharti ba'da al-aqdi bi thalathati ayyam.
عند العقد 3 أيام
Nígbàtí ẹni fẹ́ rajà, ẹni fẹ́ tajà fún yàn, àtijọ́ má déhùn sórí nǹkan, ó sì wà ńlẹ̀ títí títí fún odidi ọjọ́ mẹ́ta. Bihasbi ma yatabayyana fi halil bay'.
بما يتبين فيه خلل البيع
Pẹ̀lú òdùnwọ̀n bí àlàyé bá ṣe wá lórí ń tá a fẹ́ rà àti ń tá a fẹ́ tà.
ولو إلى سنة في القرية ونحوها.
Ẹ̀rí kama huwa al-mashhur an Malik rahimahullah, gẹ́gẹ́ bí ó ṣe wà lọ́dọ̀ Ìmáàmù Maliki.
كما هو المشروع تعالى
Ìmáàmù Maliki ń sọ pé ó lọ títí lọ ọdún kan, bẹ́ẹ̀ ṣe sọ sí bẹ́ẹ̀ náà ni ó gbé. Ó ti wá gbówó lórí, kò sí tó kà mọ́. Ó ti jẹ́ ó ti sọ pé mo fẹ́ ta nǹkan fún ọ, mo sì fẹ́ ra nǹkan lọ́dọ̀ rẹ. Eré tẹ̀ sọ sí nìyẹn. Àwọn adé nísìn, rárá o, alẹ́ àná ó tún gbówó lórí, rárá o. Bẹ́ẹ̀ ṣe sọ sí ni ọ̀tá fún ọ, gbọ́dọ̀ gbówó lórí ẹ̀. Bó bá gbówó lórí ẹ̀, owó burúkú lọ gbà. Gbólóhùn Ọlọ́run ọba tọ́lọ́hun sọ wípé illa an takuna tijaratan an taradin.
تراض منكم إلا أن تكون تجارة عن تراض منكم ولا تقتلوا أنفسكم إن الله كان بكم رحيما.
Inna Allaha kana bikum Rahima. Ẹ̀yẹ́ máa ń kánjú kí n rówó, kí n rówó, kí n rówó, kí n rówó lèyàn máa ń kánjú rẹ̀. Ó lè gbọ̀nà tí ọ̀dà. Ọlọ́run ní Wala taqtulu
anfusakum.
Ẹ má fakú ara yín, má fọwọ́ ara rẹ fi fakú ara rẹ, bírítìkà bí maharimillahi, níbi pé kó máa ṣe ntọ́lọ́hún ṣe ní èèwọ̀, ntọ́lọ́hún ṣe ní haramu, èèwọ̀ ni ó wá ń ṣe, ó dàbí ẹni tí ń para rẹ̀ ni. Ẹni tí ń jẹ owó haramu, ó dàbí ẹni tó gbé poison tí ń mú ni. Ẹ̀rí wọ́tà á ti máa síyà, kéèyàn máa gbẹ̀ṣẹ̀, ó dàbí ẹni tí ń para rẹ̀ ni. Wàá kílẹ̀ amwalakum bainakum bil batili, kẹ́ ẹ máa fi irọ́ fi gbawó jẹ lọ́dọ̀ ara yín, máa fi irọ́. Ọ̀nà pọ̀, ọ̀nà pọ̀ táwọn èèyàn ń fi irọ́ fi gbawó jẹ lọ́dọ̀ àwọn èèyàn. Sùsì tiẹ̀, ọ̀rọ̀dún ọkàn rẹ̀ kó sáwọ́ owó, kó sáwọ́ owó, òun ni ọ̀rọ̀dún ọkàn rẹ̀. Àfààní wàrúbàtì ókìlàtì àbí.
وربة أكلة منعت أخاها بلذة ساعة أكلات دهر.
Bilazati sáàtì àkìláàtì dárí.
وكم من طالب يسعى لأمر.
وكم من طالب يسعى لأمر.
وفيه هلاكه لو
كان يدري. وفيه هلاكه
لو كان يدري.
Rúbátì ukílàtì, mélòó mélòó lòkèlè kan tẹ́dà gbé sẹ́nu tó jẹ́ ló ní ha mo tẹ̀rẹ́ ìjẹ lónìí, ó ti jẹ́ mọ́nà tí a yóò wá kọ ọ̀pọ̀lọpọ̀ òkèlè tó yẹ kó jẹ, yóò wá kọ fún ọ. Ẹni tó gbá, ẹni tó nífọkàntán sí ọ, tó wá gbá, tó ṣàbòsí fún, tó bá mọ̀ ò ní rí mi jẹ mọ́. Àìmọye owó làwọn èèyàn ti lo jìbìtì ẹ̀ tí ó hànà àti rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ oore mi ń bọ̀ fún. Àmọ́ ọlápò ṣèyẹn nísìn, àwọn ẹ̀tọ́ wọn ò ní confiance sí mọ́, wọ́n lè kó nídìí owó, kò rówó jẹ mọ́. Àìmọye oúnjẹ lèyẹn sì ń jẹ ní ṣe ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ míì tó gbọ́dọ̀ wá bá ẹ yóò ṣe léèwọ̀ fún ọ, ó wà fi dínà mára ẹ̀. Ẹni tó tajà fún, tó gbá, tó tajà fún, bó bá lọ béèrè lọ́dọ̀ ẹlòmíì tó rí pé eléyìí gbá mi ni, kò ní dọ́dọ̀ ẹ rajà mọ́, kò ní débẹ̀ mọ́, yóò ti rí pé ó lè níbẹ̀ ìyá yìí báyìí. Bó bá sì rẹ́ nìkan, kò ní sọ fáwọn Olúwa ẹ̀ pé kí wọ́n wọ́dọ̀ ẹ wá rajà, yóò máa sọ fún wọn pé ìyá yìí ó lè ní kámínú kọ́lá
وكم من وربة أكلة منعت أخاها بلذة ساعة أكلات دهر.
Ìtọ́jẹ tọ́jẹ tọ́jẹ títí títí fáìmọye ọjọ́,
بلذة ساعة أكلات دهر.
Ìtọ́ gbádùn ẹ̀ tọ́ tara ẹ̀ lówó, ìwọ náà ló dínà owó fúnra rẹ̀.
وكم من طالب يسعى لأمر.
وكم من طالب يسعى لأمر.
وفيه هلاكه لو كان يدري. وفيه هلاكه
لو كان وكم من طالب يسعى لأمر.
يدري.
Àìmọye lẹni tí ń sáré, tí ń wá nǹkan, ọwọ́ mi gbọ́dọ̀ tẹ̀, mo gbọ́dọ̀ rí kíní ìṣe, mo gbọ́dọ̀ rí kíní, ọ gbọ́dọ̀ tẹ̀ mí lọ́wọ́, tí ń sáré ẹ̀, tí ń ṣe wàhálà lẹ́yìn ẹ̀.
وكم من طالب يسعى لأمر.
وفيه
وفيه هلاكه
لو كان
يدري. وفيه هلاكه لو كان يدري.
Ń tó sì ń wá yìí, òun ló fẹ́ ṣokùnfà ikú rẹ̀, òun ló fẹ́ pa ọ́ run, ló fẹ́ fàdánwò wọnú dúkìá rẹ̀, ó fẹ́ fàdánwò wọnú àgọ́ ara rẹ̀, inú ilé ẹni tó fẹ́ fàdánwò wọ, òun ló ń sáré, ló ń wá kiri. Lọ́lọ́run ṣe sọ fún wa wípé ká ṣọ́ra àti wá owó Gbọ̀nà tí ó da ká má ṣe. Ẹ má wo owó gbọ̀nà tí ó da, ọ̀nà haramu. Ọlọ́run kọ̀ fún wa wípé ẹ má ṣe, ẹ má dédìí rẹ̀. Illa an takuna tijaratan
تراض منكم ولا تقتلوا أنفسكم إن الله كان بكم رحيما.
Wala taqtulu anfusakum, ẹ má fàkú ara yín, ẹ má fàkú fúnra yín níbi àwọn tẹ́ ń gbé kiri, nítorí ọ̀pọ̀lọpọ̀ ní ń fa ikú òjijì, ikú tí ó da. Inna
الله كان بكم رحيما.
Ọlọ́run ọba, ọba aláàánú ni, ọba oníkẹni. Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Ó ní man qatala nafsahu bi shay'in uzziba bihi yawmal Qiyamah. Ẹni tó bá fi nǹkan kan tó fi fa ikú ara rẹ̀, kíní ni lọ́lọ́run ó fi jẹ́ níyà níjọ́ gbéde alikiyama. Ana Amr ibn al-As radiyallahu anhu lamma ba'athahu nabi sallallahu alayhi wa sallam ami zata silal qala ikhtalamtu fi laylatin
باردة شديدة البرد
فأشفقت
فأشفقت إن اغتسلت أن أهلك.
أن أهلك. Fatayamamtu
ثم صليت بأصحابي
salata subuhi. Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Nígbà tó rán Amru ibn al-As, tó rán tó fi ṣe aṣíwájú nínú ogun zata silal, ó ní mo wá lálàá ní òru náà, àlá tí ọkùnrin máa ń lá tí nǹkan máa ń dà lára rẹ̀. Mo lálàá náà ọjọ́ yìí, òtútù sì mú.
شديدة البرد.
Òtútù sì mú. Mo wá rí i pé a ṣé kí n tún wá wẹ omi tútù nínú òtútù yìí ni mo bá ṣe táyà mọ́mù. Mo wá kírun, mo fa àwọn èèyàn kírun, mo síwájú, mo fi àwọn èèyàn kírun ìrun àsùbá. Nígbà tí Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم
tó wá bá wa, mo wá sọ fún zakarutu lahu zalika, mo sọ fún ànábì pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Faqala Rasulullah
صلى الله عليه وسلم يا أمرو.
Ya amúrù. Ànábì wa sọ fún pé amúrù.
صليت بأصحابك
Ó fa àwọn èèyàn kírun wa anta junubun, ó sì wà nù jẹ́nàmbà, ó fa àwọn èèyàn kírun. Qala qultu ya Ó ní mo wá sọ pé òjíṣẹ́ Ọlọ́run.
رسول الله. إني احتلمت في ليلة باردة شديدة البرد.
Mo lálàá ni, òtútù sì pọ̀, òjíṣẹ́ Ọlọ́run.
فأشفقت إن اغتسلت أن أهلك.
Mo wá rí i pé tí mo bá lọ wẹ̀ nísìn, òtútù lè pa mí.
فذكرت قول الله عز وجل.
Mo wá rántí ọ̀rọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run sọ fún anú Alukurani wípé
ولا تقتلوا أنفسكم.
Ẹ má fọwọ́ ara yín para yín, torí ẹ̀ ní mi ṣe wẹ̀, òjíṣẹ́ Ọlọ́run, nítorí ẹ̀ ní.
فتيممت وصليت.
Mo wá ṣe táyà mọ́mù, mo fi kírun.
فضحك رسول الله صلى الله عليه وسلم ولم يقل شيئا.
Ànábì wa Muhammad arẹ́rìn, ànábì arẹ́rìn, ànábì ò tún sọ nǹkan kan mọ́. Inú Sahihayn, hadith Buhari àti Muslim, látọ̀dọ̀ Jundub ọmọ Abdullahi Albajali, ó ní qala
قال رسول الله صلى الله عليه وسلم كان رجل ممن كان قبلكم وكان به خرج جرح فأخذ سكينا نحر بها نحر بها يده فما
Nahara biha yadahu. Raqadamu hatta mata.
حتى مات.
Qala
قال الله عز وجل عبدي
badarani binafsi haramtu alayhi aljanna. Ànábì ní nínú hadisi, Ànábì ní ọmọkùnrin kan bẹ nínú àwọn tó ti ṣíwájú yín, egbò ṣe lọ́wọ́, ọwọ́ rẹ̀ bàjẹ́. Nígbà tọ́wọ́ rẹ̀ bàjẹ́, ó wá rí pé à Ọwọ́ yìí ti bàjẹ́ nísìnyí, báwo ni ń ṣe gbà? Ó bá gé ọwọ́ ara ẹ̀, ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ sí dà, ẹ̀jẹ̀ ń dà, ẹ̀jẹ̀ ń dà títí ẹ̀jẹ̀ ò dúró, títí ó fi kú. Ànábì ní Ọlọ́run wa ń sọ pé, ha, ẹrú mi ó síwájú mi, ó gbẹ̀mí ara ẹ̀, ha, kò ní wà lìjánà, ọmọ aná ni. Èèyàn ò gbọ́dọ̀ para rẹ̀. Ọ̀nà tá à ń gbà wá owó láyé òde òní, láyé òde òní, àwọn ọ̀nà tí ń fa ikú, tí ń fa ìparun ọ̀pọ̀, ká ṣọ́ra. Àwọn ọmọ tí sì ń lọ jalè, ká má ràn wọ́n lọ́wọ́. Bàbá ràn wọ́n lọ́wọ́, ẹ̀ ń fi kànkàn fífa kankan wọlé yín, yóò di wàhálà. Ẹ wá oríire fáwọn ọmọ yín, ẹ sì wá oríire fún ara yín. Ń tà ń jẹ ẹ kọ́ má ṣe kú pa wá o. Ọlọ́run ò ní jẹ́ àjẹjẹkújẹ o. A sì ní wá wà kú wa nínú ìgbésí ayé wa.
Àmín. Allahumma àmín.
Ibi náà ládùúró sí lónìí pẹ̀lú ògo tọ́lọ́run tá a tó máa pàdé nígbà míì. Kọ́lọ́run ọba ọba aláàánú kó dákun, ká má rọ̀jú jẹ, ká má rọ̀jú mu. Àṣírí wa ò ní tú ó tó bò.
Àmín.
Ọlá ìpè méjì rẹ̀. Subhanaka Allahumma wa bihamdik.
نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون
وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله